Fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́.
Allahu hayatahu.
Gọ́vnà Ṣèyí Mákindé.
Allahu hayatahu.
Àánú Ọlọ́run gbogbo ọgbà Ọlọ́run kó mú bá wọn.
Allahumma amin.
A kí gbogbo tí ń jẹ́ ìlú Ìbàdàn látòkè délẹ̀. Ọlọ́run má jẹ́ kí Ìbàdàn ó bàjẹ́. Ẹ ṣe àmì dáadáa.
Àmín ya Allah.
Bẹ́ẹ̀ bá ṣe ọmọ Ìbàdàn, Ọlọ́run fi jókòó rẹ̀ sí Ìbàdàn, òun jẹun Ìbàdàn, òun mú Ìbàdàn, wọn náà sì ń dán Ìbàdàn. Ẹni wọn bá yẹ pé bẹ́ẹ̀ lọ́ba rí fún un kọ́ bá ń kí bó ṣe Allahu Akbar.
Allahu akbar.
Mo wá kí àwọn mọ̀nyẹ́mọ̀nyẹ́ níkàlẹ̀ gọ́fúnà
Òtítọ́ nú.
Òtítọ́ Inú Cooperative.
Muslim Cooperative.
Muslim Cooperative gbogbo Ọ̀yọ́ State, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run. Mo kí àwọn jama tọlọ́run ní ọ̀sẹ̀ tí Olúwa ní ọ̀sẹ̀ tí olùdarí wa ń jẹ́ àlùfáà wa, ẹ má dákọ̀ wá fún mi. Àbí wọn lè dúró sí àbá wa Abdulhamid Ọládìméjì Àtàndá, tọlọ́run ní ọ̀sẹ̀. Àfáà náà ṣe wàhálà lórí wíwá àmẹ̀yẹ púpọ̀. Mo sì ṣàdéhùn rẹ̀ àmàkádàrá Ọlọ́run, torí pé fúnra àfáà ni mo sọ̀rọ̀ àmì dọ́mọ yín.
Allahu akbar.
Ọlọ́run ó ṣàlékún dáadáa yín.
Àmín.
Kádàrá Ọlọ́run ni aago 1 ni mo dá májẹ̀mú wípé dé yà yín.
Allah.
Àmọ́ àrídàdó díẹ̀, a sì máa kó orin náà lọ́rùn fẹ́ fi ṣe fún wa.
Alhamdulillah.
Ọlọ́run wa ní rí wá wíwá tí mo wá yìí tahillatan lil qasam. Ẹlòmíràn máa wo wípé bóyá kò ní wá. Kọ́lá yẹn rí tí ẹnìkan ń pe ọ̀kan nínú àwọn ọmọ mi pé òun ti kú mbẹ́, òun lè gé bàbá Jákúmẹ́ òní wá. Ọmọ yẹn wá ń sọ pé a ti wọ ìjókòó yìí. Ọlọmọsàbá wa sàlékún dáadáa. Mo kí gbogbo ẹgbẹ́ náà látòkè délẹ̀. Mo kí ààrẹ òtítọ́ ọ̀run, Ọlọ́run jì kí ààrẹ yẹn pẹ́ o.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin mọ̀nyẹ́ mọ̀nyẹ́. Mo kí àwa ẹlẹ́sìn mùsùlùmí níyà yín àtàwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, gbogbo wa lápapọ̀ síjókòó yìí gẹ́gẹ́ bí ìpèdè rẹ̀. Àwọn òjíṣẹ́ ti Kìrìsìtẹ́nì, Àgbàlá Gabriel àti Pásítọ̀ Dábírí, àwọn náà ti dé àyè, wọn ti kú o, àkí wọn. Mo wá kí gbogbo òjòkó lápapọ̀, ọlọmọsàbá wa dúpẹ́ fún yín.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ bàbá Lágége, ibi ọba wà, sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Mo sì kẹ́ni tí ọmọ rẹ di kíkí wa, kọ́dà kẹ́ni tí ń bẹ́yìn ẹ̀yin tó yẹ pé ń tóun bá wa ní pé kí ni ó tún wí, àkíwọ̀ náà.
Ó sì gbọ́n tó fẹ́ gbọ́.
Mo kí gbogbo àwọn ńlá wà ní àwọn àfa wa tí wọ́n ń bẹ́ ń kalẹ̀, ọlọ́mọsàbá wa dúpẹ́ fún yín.
Àmín.
Bàbá wa Lámúlógún, ọlọ́mọsàbá wa sàlékún dáadáa yín o.
Àmín.
Kó jẹ́ kí bàbá ọmọ abẹ lára bí ara.
Allahumma àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi.
Mo wá darí kíkí náà wá dọ̀ àlùfáà wa gbà, bàbá wa Akéwùgbà Gold.
Adama Allahu hayatahu.
Asheikh Muhammadu Tawfiq Akéwùgbà Gold.
Adama Allahu hayatahu wa dawlatahu.
Bí èèyàn bá ń bẹ láyé, gbogbo wa lè jọ kéwú, àmọ́ bákan náà ká ti lò ó. Àwọn tẹ́ ẹ jọ wáyé ń jọ tẹ́ ẹ dáyé, tẹ́ ẹ sì jọ kéwú lásìkò kan náà, ibi tọ́lọ̀ ń fi yín sí yìí tí ò fi wọn síbẹ̀, yọmọ wa dàbí ìgbà tó jẹ́ pé agbára kan lẹ́yìn wà lọ. Ìjẹ́ èèyàn lọ parọ́ mọ́ yín.
Hayyakumullah.
Ìjẹ́ èèyàn òun lọ parọ́ mọ́ yín.
Wọ́n ní àwọn akéwùgbà góòdì, àwọn yóò ti kọjá nínú ayé, wọ́n ti rìn kọjá bí tágbára wọn mọ̀. Wàlẹ́ alùpùpù wa yìí náà mọ̀ wípé bẹ́ẹ̀ ti jòkó náà lẹ jòkó yìí.
Masha Allah.
Mọ́ wá jòkó ńgbà tẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú mímọ̀ tí mo mọ̀ yín, kì í ṣe gbogbo ẹni wọ́n bá súnmọ́ra wọn lọ́rẹ́ o, kì í sì ṣe gbogbo ẹni wọ́n bá jìnnà sí rẹ ní lọ́tà.
Hayyakumullah.
Ihsar aduwaka marratan, afa ló wí bẹ́ẹ̀, ó ní ṣọ́ra fún ọ̀rẹ́ rẹ lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ̀kan náà ni ó ṣọ́ra fún rẹ, àmọ́ wà sáré sọ ní kọ́kà alifa marra. Bàbá wa jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ sáré aduwaka marratan, ọ̀tá rẹ tó ọmọ lọ́ta, ẹ̀kan ni ó ṣọ́ra fún, àmọ́ ṣọ́ra fún ọ̀rẹ́ rẹ nígbà 1000. Wọ́n wá bí afa wípé èsì tó rí bẹ́ẹ̀, ó ní wàlárúbà máa ń kọ́ lába sọ̀dí. Gbogbo ọgbà tí wà àtọ̀rẹ́ rẹ jọ ń fọ̀rọ̀ lọ́ra yín, tẹ̀ ń dámọ̀ràn, tẹ̀ jọ ń lọ, tẹ̀ jọ ń ṣe wàhálà. Bọ́ ọba ara lẹ̀ kan ó fi hàn wípé ọ̀rẹ́ mi ń tọ́lọ̀ tó ṣe ni, bí yìí ò sì ti ní kọ òun ní ń ṣe.
Subhanallah.
Òun yóò máa ṣe ọ́, òun náà ni yóò máa fún ọ lájò. Tó lópin ìgbà tí wà àtọ̀rẹ́ bá ti ń jọ ń ṣe pọ̀, tẹ́ ẹ jọ ń lọ, tẹ́ ẹ jọ ń bọ̀, bẹ́ẹ̀ bá fọ́ ẹ, má wà lọ́ọ̀bì kan, ọ̀dọ̀ ẹ̀ ni ó wá sí.
Insha Allah.
Bínú bá wọn, òun ni ọkọ fura sí, má fura sẹ́ni tẹ́ ẹjọ́ jà lánàá, ọ̀rẹ́ yìí tẹ́ ẹjọ́ jà lánàá o, òun náà ò ní saburú fún ọ, torí ọmọ pé tóun bá ṣe wọn fura kó òun lòún ṣe. Mọ̀ wá rí bàbá wa pé ó gba gold.
Adama Allahu hayatahu.
Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ níyà yín nísìnyí, mọ̀ wá rántí orin kan tó bọ́ sí lẹ́nu tí àwọn àáfàá máa kọ. Wọ́n á pé wà máa ń fàṣà akísàrúnà uluman walakin fàdà asilamuna dọ̀mẹ́ra.
Wa ma in faza aktharuna uluma walakin faza
Asilamuna wọ́n náà wí.
Dhamira.
وما إن فاز أكثرنا علوما.
Bàbá wa kéwù gba gold, máa ń fàṣà akísàrúnà uluman. Ìyá lè ma gbogbo ma kọ́ ma kó sì ṣe rí ibú.
ما إن فاز أكثرنا علوما.
Ìyá lè ma náà wù kọ́ ma sọ́ọ̀fù òun kan náà ní balaga ń jò lórí ẹ̀bí ìgbà tí alákàrà ń kó náà ni. Mantiki ọmọ ẹ bá ti ń sọ̀rọ̀ yóò ti máa mú.
أكثرنا علوما.
Bí wọ́n ti ń sọ̀rọ̀ tí wọn náà wù tí wọn sọ̀rọ̀ fún wọn bẹ́ẹ̀ ní sìn wọn ò sì máa.
وما إن فاز أكثرنا علوما.
Ìmàkọ́ni mú yẹn seríire, ẹni ọmọ kéwù jù ṣe ìta ni ọ padà serí ibú ni.
إن فاز أكثرنا علوما.
Bàbá wa kéwù gba gold, bàbá yẹn pé lọ́ńdà ti mímọ̀ ni Ọlọ́run fún yín mímọ̀ dáadáa, ọ̀tá yín náà mà pé ẹ mọ̀, kò ní sọ ni.
Masha Allah.
Ẹ mọ̀ dáadáa, òun ló jẹ́ ẹdẹ́ni tó bá mọ̀ mọ̀.
Hayyakumullah.
Ọ̀rẹ́ ní tí ọba ma kéwù kò ní dẹ́ni ọmọ kéwù mọ̀. Bẹ́ẹ̀ ni kéwù tó kéwù babalágége ọmọ kéwù mọ̀, àfa rẹ̀ tó kọ tó fi lè wíwá ni ọ yẹ kọ́ lọ lè mú gbóngbó kó lu àfa rẹ̀ pa.
Hayyakumullah.
O tó wá nílùú babalágége o tó mọ tí ń wí.
Òkè wá kù sí.
Ibo kéwù wá kù sí, bàbá yọ kéwù tí ń bẹ lára mùdírù kú òun bẹ, kò sí kéwù kàmá ńlẹ̀ Yorùbá. Kéwù ló tó wá kù mọ́ tó yẹ pé kíblatul ilmi gẹ wal ma'rifa ibẹ̀ bàbá òun ni.
Masha Allah.
Ẹni ọba tí wá nírú yín ò tún ní màmá ẹ wo ń tọ̀hún dáadáa, àwọn tó kọ́ ń kéwù ni wọ́n jàǹbá rẹ̀.
وما إن فاز أكثرنا علوما.
Bàbá wa kéwù gba góòdì bẹ́ẹ̀ tí wọ́n ma kéwù tóun, wàláhì lẹ́yìn tó jẹ́ hakíkà, mo sì máa pẹ́ yín náà gbà bí mo ti fẹ́ wí òun. Àwọn kan bẹ tó yẹ pé kéwù tẹ̀ mọ́ àwọn àchẹ́rìsẹ̀.
Mú wọn lójú.
Kò kún wa lójú.
Hayyakumullah.
Kí ni òjò kún wa lójú ni wọn ni wọn ma kéwù lóòótọ́ sọ wa mọ̀ tó lágbájá ni wọ́n bá ti wàá mọ̀ tó kọ̀sá mọ̀ jù lọ, wọ́n rí nǹkan fi kéwù yín wé. Tọ́ba jásí wípé tí a sì kí tọ́lọ̀ ń ṣe fún yín nídìí mímọ̀ yìí ni
Allah.
àwọn tí wọ́n lásìkí ju ti yín lọ ń bẹ.
Tààrà tán.
Ẹni tí ó sì ní tún yín gan máa wò pé ẹ olówó lóòótọ́, àmọ́ mi jẹ́ lówó ẹ̀. Wọ́n lè torí ẹ̀ kọ̀ yín lẹ̀, ẹlòmíì lè torí mímọ̀ yín kọ̀ yín.
Hayyakumullah.
Ẹlòmíì lè torí owó yín kọ̀ yín, tọ́ra àwọn èèyàn lágídí, kò mọ kéwú, kò sì ní gbàfẹ́ ni ó mọ̀, kò lówó, kò sì ní sọ̀rẹ́ńdà fẹ́ ni ó ní.
La ilaha illallah.
Bàbá wa jẹ́ pé tọ́jú erí ni ẹ ti ń bá bọ̀ pẹ́ o, tọ́ra kí o gba góòlù ti ń bọ̀ bẹ́ẹ̀ yẹn bá ti lo 40 ọdún bí sẹ́ẹ̀ jẹ́ àfà, ó ti kó òun wàsá o.
Masha Allah.
Kátó wá pé ẹ ti lo tó lé láàdọ́ta.
Hayyakumullah.
Lérí pé à ń jà àfà ọ̀dà bẹ́ẹ̀ ni ẹ bá àwọn kan wájú ni, àwọn kan bẹ tí wọ́n tún dùn yín lọ bẹ́ẹ̀ ni. Ọ̀dà ọba yẹ pé káwá gbajúmọ̀ ni, èmi gbà tẹ́yìn bẹ́ẹ̀ tẹ́ tí gbajúmọ̀ sí bẹ́ẹ̀ báwọn gbajúmọ̀ kan wájú.
Hayyakumullah.
Ẹ lè fi gbajúmọ̀ yín ṣe fáàrí.
La ilaha
Ẹ lè fi kéwu yín ṣe fáàrí. Ẹ lè fáàsì kí tọ́lọ̀ ń fún yín ṣe fáàrí. Ẹ lè fi ọdún irí ṣe fáàrí. Gbogbo dúkìá tẹ ní, kò sí kan tẹ lè fi ṣe fáàrí. Ìkẹyọ̀ kan tọ́lọ̀ ń ṣe fún yín tí ń jẹ́ fáàrí fún yín, ẹ wá fi nǹkan ń ṣe fáàrí.
Allahu akbar.
Òun náà ni sàlámàtú sọ́dọ̀, ọkàn yín kílíà dáadáa.
La ilaha illallah.
Èyí ń nìkan lórí ire láyé, gbogbo yòókù kì í ṣe ríire.
ومن فاز أكثرنا علوما.
Bẹ́ẹ̀ yẹn bá ní mà tí ọkàn rẹ̀ ọba mọ́, yóò máa kàbùkù táwọn nǹkan kan lónìí.
إن فاز أكثرنا علوما.
Bẹ́ẹ̀ yẹn bá lówó tọkàn rẹ̀ ọba mọ́, yóò máa rí dọ̀tí táwọn nǹkan rí lónìí.
إن فاز أسلمنا ضميرا ولكن
Fàṣà àsìlámùnà dọ̀mẹ́. Ètò ẹbí di nọ́mbà 1 ọkàn ni.
Alhamdulillah.
Ẹ̀mí yín dọ̀tí sí yàn, ẹ má gbà fún tọ́lọ̀ ń bá gbà fún. Inú pẹ́mi yín dọ̀tí. Bàbá kí ó gba góòdì pè mí njọ kan, kò ti pọ̀ pẹ́ púpọ̀ náà. Wọ́n ní bàbá Jakmal gbà mí wọn pè mí bàbá Jàkí, bí sẹ́wọ́n làbí bùrẹ́ àti pè mí nù àní Jàkí.
Ìjọba.
Ìjọba. Wọ́n ní mo ṣe oríire kan njọ́ táwọn ti ń bẹ, àwọn tí ń sọ oríire bọ̀, àmọ́ àwọn ṣe oríire kan tó já sí pé wọ́n nú oríire.
La ilaha illallah.
Ayé àwọn ọmọ tó dá sí i, mo ní kí ni irú oríire òun èyí tí ì gbọ́, èmi náà ti ń fọlá oríire òun tọrọ.
Allahu
Nígbà wọn wá sọ ọ́ tán, mo wá rí pé oríire tó yẹ kémi náà wọlé tọrọ ni. Wọ́n ní mo dé bájú bàbá Mudir.
Allahu akbar.
Wọ́n ní bàbá wa ṣàdúrà fún mi, àwọn náà wọ́n jókòó yìí. Wọ́n nígbà bàbá wa ṣàdúrà fáwọn táwọn ń dáṣẹ̀ kú òun bí stẹ́ẹ̀pù táwọn ń sọ̀kalẹ̀ nínú ọ́fíìsì bàbá nínú márkàsì ni. Wọ́n láti gbà náà, bọ́bá yẹ pé àwọn bá ń rí 10 naira tẹ́lẹ̀, wọ́n ní sì ń di 50 naira.
ومن فاز أكثرنا علوما ولكن فاز أسلمنا ضميرا.
Wọ́n lájọ́ ní bàbá Mudiru ti ṣàdúrà fáwọn làwọn ti rí wípé aṣọ míì tó wọ àwọn lọ́rùn yàtọ̀ fẹ́ yìí táwọn ń gbé bọ̀ tẹ́lẹ̀.
أكثرنا علوما.
Àwọn yìí ni wọ́n ń bú àwọn táwọn kan déwájú wọn tí wọ́n ń ṣàdúrà. Àdúrà mélòó bàbá Mudiru sì máa ṣe?
أكثرنا علوما.
Bàbá yìí pẹ́ lérí àdúrà kí bàbá ó sì sọ lè ṣàdúrà fún yàn, wọ́n ní pọ́kàn ń tọ̀ ń mọ́ ni. Bẹ́ẹ̀ bá ní sàlámà sódìrì, wàláhì bàbá ò ní ṣàdúrà fún yín.
ولكن فاز
أسلمنا ضميرا.
Ọlọ́run wọlé apẹ́ dúró ti lè ṣe ká Adam, ẹ sì dúró ti bàbá Mudir lójú àti lẹ́yìn. Kọ́dà gbogbo ntí àwọn èèyàn máa ń fi kọ̀nfíìsì èèyàn ni wọ́n fi da yín lọ́nà kẹ́ ẹ má fi nífẹ̀ẹ́ nu lé ni, kẹ́ ẹ sì má fi nífẹ̀ẹ́ bàbá náà. Ẹ sá yarí ni pé bàbá náà ẹ má fẹ́ náà ni.
Alhamdulillah.
Gbogbo ntọ́lọ̀ ń dá pátọ́ ọmọ fẹ́ yín náà.
Àmín.
Ẹ bá ṣe àmì fún wọn lẹ́ẹ̀kan náà.
Àmín.
Yóò wá jẹ́ mi yóò kún dáadáa sí i.
Àmín Allah.
Inna atainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Bàbá wa kí ó gbàgbọ́ òdìdí wá sí wá sí.
حفظه الله.
Kò yẹ kí n wí nǹkan kan mọ́, torí inú ọ̀rọ̀ tí wọ́n sọ wá sí ti jáde mbẹ́. Àmọ́ àwọn tọ́lọ́run ní ọ̀sẹ̀ ń wù wọ́n bíi kí n wí nǹkan kan àbí méjì. Àbá àwọn arọ́ ìdúdà tọ̀ wọn bàbá àwọn bàbá lílábí ẹ bọ́ sí àyè. Àbá àwọn lílábí bàbá wa pé gba góòdì ní sàdúà fún yín. Ọlọ́run wọlá bàbá mi Mudirul Markaz.
أدام الله حياته.
Ọlọ́run wọlá ògo tó ṣe wọn láti bí ọdún 2 Ramadana 2 tó lọ tí bàbá Mudiru òfin tún ṣe tẹ̀fsírì nígbà tí àlàáfíà ṣe díẹ̀. Bàbá Akéwùgbà Gold Ramadana méjèèjì wọn níbẹ̀ láti mẹ ní ológo àtẹni tí ológo rárá.
Hayakumullah.
Àtàyè ṣe fa méjèèjì lé.
Bẹ́ẹ̀ ni.
Afa tó tóra wọn tààrà tán.
Ramadana méjèèjì ni gbogbo àwọn tí wọ́n ń ṣe pátá pátá pátá, gbogbo wọn sì wọlé sí.
Allahu Akbar.
Gbogbo wọn ò rí nǹkan kan wí mọ́. Ẹnu ìgbà tí bàbá bẹ̀rẹ̀ ń jẹta ní sìn, wọ́n ti tún jáde padà. Ọjà sí pé ògo ayé yín mùdírù ni.
Hayyakumullah.
Àbí kẹ́ ẹ máa ṣàdúrà kí bàbá wọn máa bẹ, kí nǹkan kan máa ṣe wọn, nǹkan kan ò sì ní í ṣe bàbá.
Àmín ya Allah.
Làákàyè náà wọ́n ń sáré, làákàyè wọn tó wọ́n múná sí dáadáa.
Alhamdulillah.
Wọ́n ti ń bóde ní sẹ́ àbá ẹni tó wọn jẹ́ nǹkan kan lé wọn, àwọn náà ti wà nínú mídíà tó wọn náà fẹ́ sọ̀rọ̀. Ẹni wọn yìí jí yẹn lé wọn, ọgbọ́ wọn yìí ṣe kí ni?
Wọ́n yìí jẹ́ yẹn lé wọn.
Wọn yìí jí yẹn fámìlì wọn. Ọlọ́run ti parí yín wọn pé fámìlì jí wọn ò ní jẹ́ nǹkan kan. Òun náà sì tàn kíní sí rẹ̀ lójú, òun náà fẹ́ múná lára bàbá wọn.
Dádì ẹlòmí ò sọ̀rọ̀ sí máìkì rí, òun náà bóde ń bú mu.
Ọlọ́run wọlá bí bàbá náà ti rí àbá wa líláfi.
Wallahu hayata.
Látòní lọ, ọ̀rọ̀ yóò tó máa yàtọ̀ sí.
Àmín.
Ó fi ahọ́n bàbá mi Mudirul Markaz, ó fi ṣàdúrà fún yín, ọ̀rọ̀ yóò tó máa yàtọ̀ sí ni.
Àmín.
Gbà tí ọba yìí di Ramadan ọdún tí ń bọ̀ wá, orí ńláńlá lẹ́gbẹ̀dẹ́ yà yìí.
Àmín.
Ẹ bá ń ṣe àmì fún wa lẹ́ẹ̀kan náà.
Àmín.
Ayé ó sì ní kọ́ ọ̀hún yín.
Àmín.
Lèyí láàfin òun náà ni ẹ ṣe fún wa. Bisimilahi rahman rahim. Lèyí láàfin Quraysh.
إيلافهم رحلة الشتاء والصيف.
Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in.
وآمنهم من خوف.
Ẹ lè jòkó lẹ̀. Naam, ẹ jẹ́ máa lé ọ̀rọ̀ bàbá wa Kéwúgba Gold.
Hayyakumullah.
Òun ní fi ṣe wá sí. Ìbáṣepọ̀ wo ní ń bẹ láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì? Kí n fi ṣe tàlíkù lérí ọ̀rọ̀ bàbá Akéwùgbà Gold. Bá a fọwọ́ bá ní kẹta, bí ẹnìkan bá ti sọ̀rọ̀ tó sì jẹ́ olólùfẹ́ rẹ tó sì jẹ́ ní rí, wọ́n má tó lọ́wọ́ fẹ́ mú mi wá, èyí tó sọ òun náà ní ọmọlé kẹ wá pa á kọ̀kọ́ jẹ́ bọ́ńdù. Àwọn ṣe é kalẹ̀ ní wọ́n ṣe é kalẹ̀, wọ́n jù kalẹ̀ gbì. Èmi wá fẹ́ ṣe hamisu rẹ̀.
Hayyakumullah.
Ẹ sara rẹ̀ fáwọn èèyàn pé etí bàbá Akéwùgbà Gold wúyò ó ti rí náà nù. Náà àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn kan wí pé àwọn nàṣọ́ra tálùkùránì ń wí, wọ́n ní kì í sọ àwọn Kìrìsìtẹ́nì yìí ẹ mọ̀ ká máa wí bẹ́ẹ̀. Wọ́n ní nàṣàrà wọn, wọ́n láyé ànábì ńgbà tí ànábì ti kú, wọ́n ní àwọn nàṣàrà ti tán. Sá ànábì ló gbé nàṣàrà wá? Ká ànábì ò tó dáyé ni wọ́n ti ń jẹ́ nàṣàrà. Ẹ wọ́n yìí masáfà ti ń bẹ láàrin Yísà pẹ̀lú Ànábì wa Muhammad.
Allahu alayhi wa sallam.
Òun ti bẹ́ẹ̀, wọ́n ti ń lu ẹ̀sìn wọn bọ̀ wá kó sí Ọlọ́run tó dé. Àwọn Júù ti ń bẹ, àwọn àjọ Musa, àwọn Nasara ń bẹ, àwọn àjọ ti Isa. Nasara àwọn tẹ́ ẹ bá lọ translate ẹ̀ lọ́ndà English, ẹ̀yẹ kọ Nasara, ẹ wá bẹ translate ẹ̀ ń tẹ́ bá ń bẹ̀ ní Kìrìsìtẹ́nì. Àwọn Kìrìsìtẹ́nì àwọn náà nù. Ńgbà wọn bá ní kí ẹ sọ àwọn eléyìí, ìjọ Musa dà sọ̀rọ̀ ń bọ̀ sàdéhùn fún wọn pàjọ Musa rẹ ni, àbọ̀rọ̀ ń bọ̀ sàdéhùn pé òun ó pa ìjọ Ìsá rẹ. Ìjọ Lúùtù Ọlọ́run parẹ́, ìjọ Núhù Ọlọ́run parẹ́, àwọn ìjọ àwọn ànábì tó ti lọ Ọlọ́run pa wọn rẹ́. Ó wá ṣẹ́jọ Musa kù táǹkì Kìrìsìtẹ́nì lọ́dọ̀ tí wọ́n ń bí yìí. Júù àníjù yín àyín bọ́bá tiẹ̀ ń bẹ zirsima ni wọ́n jẹ́ minority àbíkílẹ̀ máa pè wá. Àmọ́ tá a bá wo Nàìjíríà yìí, àwa àti Kìrìsìtẹ́nì náà la pọ̀ jù. Kọ́dà apá gbogbo àwọn olóòṣà, àjẹ́ àwọn olóòṣà, àwọn ẹlẹ́bọ̀, àjẹ́ wọn rí ibi nípa dáadáa. Ẹ bá ti ń gbọ́ Allahu akbar yẹn yìí, ẹ sì máa gbọ́ hallelujah lọ́kànkan mẹ́wọ̀. Gbogbo tí wọ́n máa wí, wọ́n bá ń lọ wọ́n strange sí wa, èwo ni a tún lè yí wàlẹ́ alùpùpù wa. Àwọn tí ń bẹ káwa náà ò tó dé yà yìí, àwọn tí ń bẹ kí Kìrìsìtẹ́nì ò tó dé yà yìí. Àmọ́ gbà táwa méjèèjì ní dé, ńgbà ọjà sí wípé àti sánmà ni ó ti wá, àgbà gbogbo wọn sẹ́yìn. Àwa jọ ń bẹ nínú ìlú. Báwo lọ́lọ́run ti ròyìn wọn fún wa? Bàbá wa Akéwùgbà Gold, ayé àwọn ọmọ fẹ́ kí á wò, kí gbogbo mùsùlùmí ó sì lọ lè yẹ̀ wò. Ọlọ́run lé àwọn mẹ́ta kalẹ̀: àwọn Kìrìsìtẹ́nì, àwọn Júù àti àwọn ẹlẹ́bọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n dúró yìí. Ó wá fẹ́ sọ̀rọ̀ wọn fún àwa tá a jẹ́ mùsùlùmí. Ẹ wọ́n bólúwa mi ti wí.
لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود.
Ń bọ̀ bá lóṣù ọmọ yìí ń sọ sí létí nísìnyí. Bàbá Akéwùgbà Gold, èyí tẹ́ ṣe yìí ń fẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní bàbá ti ju nǹkan sínú àkáǹtì mi. Ah, ah. Èyí tí mo ṣe fún yín, mo ṣe nítorí ìfẹ́ tá a ní síra wa ni. Wọ́n ló wà dúró bàbá Lágége ni. Ọlọ́run wọlé bàbá náà, Ọlọ́run ò ní jẹ́ jábọ́ láyé.
Àmín.
Latajidanna ashadda an-nasi adawatan.
Lilladhina amanu al-yahuda walladhina ashraku.
Ẹ̀yin tí Kílẹ̀ pé òtítọ́ ọmú.
ولتجدن أقربهم مودة للذين آمنوا
Àti tọ́lọ́run ni ó ṣẹ. Alladhina qalu inna nasara.
نصارى.
Àbá àwọn ará ìlú ẹ wá jókòó báyìí.
ذلك بأن منهم قسيسين ورهبانا وأنهم لا يستكبرون. وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما من الحق.
Kìrìsìtẹ́nì rèé. Àwọn Júù rèé. Àwọn ẹlẹ́bọ rèé. Ọlọ́run wá lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta kalẹ̀.
يقولون ربنا آمنا.
Ọbẹ̀ sọ̀rọ̀ wọn. Fakitubuna máa ṣá fàṣàbà ọmọ ẹ.
وما لنا لا نؤمن بالله وما جاءنا من الحق.
ألا نؤمن بالله. Wọ́n nà tìmáwù.
ونطمع أن يدخلنا ربنا مع القوم الصالحين.
Ọlọ́run jọ dá mọ́.
فأثابهم الله بما قالوا.
Àwọn àbá wa náà ọ̀ya bá ń tó àga wọn kó jòkó kó máa wù mí.
من
Wọ́n fẹ́ máa wù atáyé ṣe dàrẹ́tì ni.
خالدين فيها. وذلك جزاء المحسنين.
Ọ̀yá bá gbé mú.
لتجدن الناس عداوة للذين
Bọ́ àbá yìí, ọmọ yìí, àwọn ti gbó ni ọ̀ya tún mú. Down, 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 down.
لتجدن أشد الناس عداوة للذين آمنوا.
Ọlọ́run ní latajidanna ashadda an-nas. Ọmọ ìwọ ànábì tí a máa bá àwọn mùsùlùmí ní bá wí ẹ máa rí alladhina ashadda an-nas, ẹni tí ó le jù adawatan ní ọ̀tá, ẹni ọ̀tá rẹ̀ le jù lilladhina amanu fẹ́yìn mùsùlùmí, ẹni tí ọ̀tá rẹ̀ lágbára jù fẹ́yìn mùsùlùmí tí wọ́n hẹ̀tì yín bíi kẹ́ ẹ kú, tó wọn ò ní fẹ́ pàdé yín, bíi kẹ́ ẹ sùn kẹ́ ẹ má jí mọ́, bíi kẹ́ ẹ lọ kẹ́ ẹ má dé, bíi kẹ́ ẹ máa sọ̀rọ̀ kẹ́ ẹ máa pọ̀ ẹ̀jẹ̀, bíi pé kí wọ́n tiẹ̀ má rí yín má rárá. Ọlọ́run láwọn méjì.
اليهود.
Àwọn lọ̀tẹ́ ẹ̀yin mùmíní, ẹ̀yin mùsùlùmí o. Alákọ̀ọ́kọ́ ni aliyahuda. Gbogbo ohun tí ń wí yìí kí gbogbo àwọn Pastor Gabriel àti Pastor Dabiri kí wọ́n gbọ́ ẹjọ́ dọ́dọ̀ wọn.
Masha Allah.
Ntí mo fẹ́ sọ yìí, mo á fẹ́ challenge àwọn Kìrìsìtẹ́nì.
Hayakumullah.
Mo fẹ́ challenge wọn ni.
Karamakumul
Tó bá yẹ kí mo bá bá wọn bí ni, èyí máa challenge wọn lójú ara wọn báyìí.
Masha Allah. Ó mà ṣe o.
Kò sí nǹkan kan tó kà mí láyà àbí tí yẹ bá ṣe tọrọ lókun. Mo fẹ́ challenge gbogbo Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí. Ẹ wo Alukuraani wa, ẹ wo tó wí káwọn náà gbọ́, kó sì lọ ka translation àbí kílẹ̀ ń pè é.
Translation.
Fọlọ́ lè kà. Ọlọ́run láwọn tí wọ́n hẹ́tì ẹ̀yin mùmíní, ẹ̀yin mùsùlùmí jù, tó yẹ pé bíi kẹ́ẹ̀kú iná ni wọ́n ń wá àwọn méjì inú àwọn farabalẹ̀, inú àwọn mẹ́ta tí mo lélẹ̀ yìí, Kìrìsìtẹ́nì ni, Júù rè, àwọn tí Musa, àwọn ẹlẹ́bọ rè, àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà, àwọn olóró, àwọn eléégún, àwọn Ṣàngó.
Hayakumullah.
Sẹ́rẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, Ọlọ́run ní àwọn tí wọ́n hẹ́tì yín ju ẹ̀yin mùsùlùmí ẹ̀ lè mọ̀ o, àwọn ní aliyahuda.
اليهود.
Àwọn Yahudi walladhina
والذين أشركوا.
Àtàwọn olóòṣà, àwọn ẹlẹ́bọ, àwọn méjèèjì wọn, àwọn lọ́tà yìí.
Allahu akbar.
Gbogbo táyì kí á mọ̀ fi dé, kò sí eléégún tí ó fẹ́ràn wa.
Hayakumullah.
Kò sólóró tí ó fẹ́ràn wa, kò sí kèfèrí tó lè fẹ́ wa. Ẹ pàtì, ẹ mú kú mbẹ, ẹ mú kú nù ọkàn. Bẹ́ẹ̀ bá ń ṣe mọ̀lúdì bí kò máa rán òjò ògbóríṣiríṣi àwọn nǹkan bú tó ń bẹ lọ́wọ́ wọn ni kó máa rán kẹ́ má fi rí ṣe. Àwọn bọ́yá yìí ti ń ṣe yìí nìṣẹ́ bọ́yá náà wọ́n tó rán yìí wá. Látàárọ̀ òòrùn là ń rí, òun ní bẹ̀rẹ̀ yìí. Wọn ò ní fẹ́ yín.
Ọlọ́run ní sọ gbọ́, ànábì ló ń gbọ́.
والذين أشركوا ولتجدن أقربهم مودة.
Ọlọ́run wá ní orí ẹni tí ó súnmọ́ ẹ̀yin mùsùlùmí jù, akrabahum, ẹ wo akrab, kí nǹkan ó súnmọ́ àyàn jù, ẹni ó súnmọ́ ayé jù, mawaddatan, inú ìfẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ànábì, wọ́n sì nífẹ̀ẹ́ ẹ̀sìn rẹ̀. Wọn ò bọ́ ṣe o, wọn ò ṣẹ̀sìn rẹ̀ o, wọn ò kírun, àmọ́ wọ́n fẹ́ ọ, wọ́n sì fẹ́ ntòmú wa, wọ́n sì fẹ́ Al-Kùránì, wọ́n sì gbà ọ́ kó jíṣẹ́ ni ọ́, wọ́n gbà ọ́ pé wọ́n lọ tẹ̀lé ọ̀gá àwọn.
Allahu Akbar.
Ọlọ́run ní àwọn òun ni.
للذين آمنوا.
Máa bọ̀.
للذين آمنوا الذين قالوا إنا نصارى.
Farabalẹ̀, tó bá ba nọ́ọ̀sì mi jẹ́ ilé ọmọ máìkì ní wọn lọ́wọ́, àbí kí n fọ̀ báyìí kí n gbà ọ lérí.
Anakumullah.
Bá ń tó wí.
لتجدن أشد الناس عداوة للذين آمنوا.
Àwọn tí wọ́n máa bá yín ṣọ̀tá.
اليهود.
Yahudi ò ní fẹ́ yín, Júù ò ní fẹ́ yín.
والذين أشركوا.
Àwọn kèfèrí ò ní fẹ́ yín.
ولتجدن أقربهم مودة للذين
ولا تجدن أقربهم مودة.
Àwọn tí wọ́n súnmọ́ pẹ̀lú ìfẹ́ tífẹ́ wọn súnmọ́ jù.
للذين آمنوا.
Fẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùmínì tí wọ́n súnmọ́ yín, alladhina qalu inna nasara.
إنا نصارى.
Òun làwọn tí wọ́n sọ pé àwa ẹ̀wò nǹkan, Ọlọ́run ò tún sọ pé ànàzára. Alladhina qalu, àwọn tí wọ́n sọ pé inna àwa yìí Nasara, àwa lọmọ lẹ́yìn Jésù, àwọn ni wọ́n mọ̀ níbẹ̀ rẹ̀.
Inna nasara.
Èyí sàwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fẹ́ rí mùsùlùmí. Ètò wọn fẹ́ challenge wọn sínú. Ṣùgbọ́n Ọlọ́run lọ sọ wípé ẹ̀yin lẹ fẹ́ràn wa jù. Wọ́n láwọn Júù àtàwọn ẹlẹ́bọ ni wọ́n hate wa. Bí ẹlẹ́bọ kan bá wá ń bá mùsùlùmí jà, Kìrìsìtẹ́nì mi ọmọ wa lè kún wa. Ìjọ tí Róòmù àti Faris, Róòmù àti Faris, Róòmù yẹn Kìrìsìtẹ́nì ni wọ́n, Faris ẹlẹ́bọ làwọn. Ìjọ tí wọ́n bẹ̀rẹ̀ ìjà, tí wọ́n kọ́ ja ìjà, tí wọ́n kọ́ jà, Ànábì ń bẹ láyé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì àtàwọn sàábé, àwọn Róòmù ni wọ́n kún. Wọn ò kún Faris tí wọ́n jẹ́ lẹ́bọ, wọ́n kún Kìrìsìtẹ́nì wípé Kìrìsìtẹ́nì yìí ọmọ ìyá wọn ni.
Hayyakum Allah.
Ọmọ kí n mọ̀ pé bàbá ní àwọn ọmọ ìyá wa Kìrìsìtẹ́nì rẹ tí wọ́n yé sọ ọmọ ìyá wa o, sádámà kọ́ bàbá tiẹ̀, òpònú ni ọ sáwà òkú ìyá rẹ̀. Sọlọ́hún kún ní ànábì tiwọn níbo ló fi amánà rasúlù sí. Ànábì wa kún àwọn Róòmù, Fárísì wa wí ní Róòmù. Inú ànábì wa ń bàjẹ́, inú rẹ̀ tún bàjẹ́ lórí pé àwọn Fárísì, àwọn kèfèrí, wọ́n wí ní Kìrìsìtẹ́nìsì ibi ogun tí wọ́n jà. Ọlọ́run wa ní lọ bá ipe gúlìbàtẹ̀ Róòmù.
Alif Lam Mim.
Alif Lam Mim. Èmi mọ bí mo ti da ọ̀rọ̀ ogun òun rú mọ́ lójú.
Gulibati Rum.
Bí wọ́n ti wí ní Róòmù ò lè mọ èmi lóye.
Fi adna al-ardi.
Wa hum min ba'di.
Wa hum min ba'di galabihim sayaglibun.
Báwo yẹ banújẹ́ wọn sí Ọlọ́run, wọ́n tún tún jà wọn jà, wọ́n bá tún jà Róòmù ọ̀padà wí ní Láìpẹ́ náà ni kò ní pẹ́.
Fi bid'i sinin. Lillahi al-amru Wa min ba'du.
Min qablu wa min ba'd. Ìgbà tí wọ́n wí ní Róòmù, èmi mo ní wọ́n wí ní. Ìgbà tí Róòmù náà tún padà wí ní, àṣẹ èmi náà ní ọ̀jẹ̀.
Wa yawma'idhin.
Ẹ̀ẹ́dẹ̀ fọ̀rọ̀ mùmínú. Bàbá dijọ́ náà, ẹ̀yin mùmíní, ìwà ànábì àtàwọn sàábé, ìgbà wọlé máa wá dunnú? Ìgbà tí Róòmù padà wí ní Paris, ànábì àtàwọn sàábé gbogbo wọn jubilé tiẹ̀.
Hayyakumullah.
Èyí ṣe Kìrìsìtẹ́nì tí ń kún àwọn olóòṣà lọ́wọ́. Èyí tí bá rí bẹ́ẹ̀ kì í sọ ọmọlẹ́yìn Jésù. Ẹ gbọ́dọ̀ fẹ́ ànábì wa, tọ́ra wa náà ń fẹ́ Jésù, à ń fẹ́ Ìsá. Ìsá ni Jesus translated di èdè ni Jesus Ìsá òun ní ń jẹ́ bẹ́ẹ̀. Lópin ìgbà tá a bá ti ń fẹ́ wọn, a gbọ́dọ̀ fẹ́ àwa náà. Ọlọ́run ní àwọn àyẹ̀wò ni wọ́n fẹ́ yín jù, alladhina qalu.
Alladhina qalu inna nasara.
Ọlọ́run ní dhalika Dhalika.
Dhalika bi anna minhum qissisina.
Ìjọ wọn máa níbẹ̀ yín ni pé mí ní wọn kèfèrí, àwọn àgbààgbà afáǹbẹ́ nù wọn tí wọ́n mọ̀ nípa báyìí, wọ́n sì mọ̀ Al-Qur'ani.
Wa ruhbana.
Àtàwọn tí wọ́n aráyé sá, tí wọ́n wu Ọlọ́run ọba.
Wa annahum la yastakbirun.
Àwọn yìí wọn ò ní rí wa nábì wọn sì gbéraga sí mi Ọlọ́run, wọ́n gbà pé nǹkan kan náà ni wọ́n tàwọn.
وإذا سمعوا ما أنزل الرسول.
Ẹ̀wọ̀n bí tó yà wọ́n Kìrìsìtẹ́nì. Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń bẹ ńlẹ̀ Yorùbá, Ẹ wọ́n lọ́hùn tí ń ròyìn inú Al-Qur'an. Ọlọ́ni yìí sẹ́mi ẹ̀wù mọ́.
ما أنزل إلى الرسول.
Tí wọ́n bá ti gbọ́ Al-Qur'an tá a sọ kalẹ̀ fún ọ.
ترى أعينهم تفيض من الدمع.
Tafidu mina Wọn anabi ó sì máa wojú wọn, wọ́n máa sọ́dí ojú wọn tó o bá ń ka Qur'an lọ́wọ́, máa sọ́dí tí Kìrìsìtẹ́nì bá kọjá, wọ́n máa sọ́dí ojú rẹ̀, ó lè gbójú rẹ̀, ó máa dàmí, yóò máa sunkún ni.
مما عرفوا من الحق.
Tọ́lá máa ń pè ní tó gbé lọ́wọ́ tó mú àwọn òdodo ọ̀rọ̀ ní ọ̀dọ̀ mi ló ti wá.
يقولون ربنا
Wọ́n máa wá sọ pé ìwọ Ọlọ́run o.
آمنا.
A gbà pé Muhammad yìí ìwọ lọ́ràn lóòótọ́, ọ̀tọ̀ la nábì tiwọ́, ọ̀tọ̀ lòun, àmọ́ a gbà pé ìwọ náà lọ́ràn àwọn méjèèjì.
فاكتبنا مع الشاهدين.
Fi wá sínú àwọn tí ó jẹ́rìí lálùkìyàmà wípé òdodo ni tó mú wa.
وما لنا لا نؤمن بالله.
Èyí ṣe tá à ní gba Ọlọ́run gbọ́.
وما جاءنا من الحق.
Àtàlùkùránì tó mú wa tó jódodo ọ̀rọ̀.
ونطمع أن يدخلنا ربنا مع القوم الصالحين.
Ọlọ́run jọ dá fún ọ màálíkà omi. A sì fẹ́ kọ́lọ́hún fi wá sínú àwọn sọ̀lẹ̀hìn, àwa ní tẹ̀lé tó mú wa, àgbà àṣẹ̀sìn rẹ̀ o, àmọ́ tó mú wa mú dáa.
فأثابهم الله بما قالوا.
فأثابهم الله بما قالوا.
بما قالوا.
Wàhálà kan bẹ, bàbá Akéwùgbà Gold, a ní pírọ́blẹ́mù kan ní Nàìjíríà yìí. Mo fẹ́ jùlẹ̀ nísìnyí. Gbogbo ọmọ mu ẹ̀yin Kìrìsìtẹ́nì, gbogbo ọmọ mùsùlùmí tí bá ń lọ léèwé Kìrìsìtẹ́nì, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni bá ń lọ, tó bá yẹ pé iléèwé Kìrìsìtẹ́nì ni ń lọ, àwọn Kìrìsìtẹ́nì wa ní àwọn ò fẹ́ ìjáàbù ní iléèwé táwọn. Kìrìsìtẹ́nì ti ànábì yìí sakọ ti di ọmọlẹ́yìn Jésù kọ́.
حياكم الله.
Ọmọlẹ́yìn Jésù kọ́. Bẹ́ẹ̀ yẹn bá lò jáàbù lọ léèwé tó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ yìí sì lo kíní ìbẹ̀rẹ̀ tí àbí kí wọ́n máa dé lọ́dọ̀ tí wọ́n tó sì dé, èyí ṣe tí wọ́n níjọ jòkó pọ̀ ké ìwé wọn wá kékeré sẹ̀sìn wọn wá sìn. Ẹ gbọ́.
حياكم الله.
Ọmọ Kìrìsìtẹ́nì tí ń lọ léèwé mùsùlùmí, má túláàsì rẹ̀ wípé kó lo ìjáàbù túláàsì. Kíní tí ń dé òun jí ó dé, káwọn ọmọ tí yóò lò jáàbù wọn, bó kálukú ṣe ń dírẹ́sì rẹ̀ fún dírẹ́sì kó jáde, kó kálukú padà sílé. Kéèyàn lọ léèwé Kìrìsìtẹ́nì kò pé ó di Kìrìsìtẹ́nì. Ọmọ Kìrìsìtẹ́nì ọlọ léèwé mùsùlùmí kò pé ó di mùsùlùmí. Ẹ̀kọ́ là ń lọ lè kọ́ ń bẹ̀. Ọmọ tó bá jẹ́ Kìrìsìtẹ́nì gidi, pàápàá jùlọ ẹ̀mí Kìrìsìtẹ́nì ó yí ju ẹ̀mí àwọn mùsùlùmí lọ. Kó o tó rí Kìrìsìtẹ́nì ẹyọ kan pèsè Islam, ó ṣe eré gbogbo wàhálà torí owó òṣèré àwọn ẹ ráwọn tiwa. Ẹ bá ti pín ráìsì àti sẹ̀mú méjì ní tí wọ́n ti lọ. Sáyọ ṣé Ìsìlámù ń mọ́ wa látẹ́lẹ̀ ni mọ́ tí Kìrìsìtẹ́nì fi ń gbà sin Ọlọ́run, mùsùlùmí ò sí lọ́wọ́ mẹ́. Mọ́sálásí táwa ń lọ òun, wàláì bá a ti dún mọ́sálásí òun, ó ti bá òun inú ìmáàmù sì ń bí ẹlòmíì. Wọn alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin. Ṣé máa ṣe wàhálà ti bú o ètí ń ronú tí wọn bá ní wàhálà bọ̀ àmì ń sọ fún un wípé ètí ń gbójú èsè àlàwàlà tó ti ń wọlé. Bọ́mọlẹ́yìn Kristi bá ní wọn kálukú kúnlẹ̀, bí ọba ni wọ́n dìde, wọn ní dìde. Tọ́ ọba ti tọ́jú ọmọ tiẹ̀ tó ti gbin ẹ̀sìn rẹ̀ sí lọ́kàn, tó jẹ́ strong lẹ́mìí rẹ̀, kọ́ máa bá Kírísítẹ́nì sọ̀rẹ́, kọ́ máa sọ̀rẹ́ lọ, kọ́jọ́ máa lòdì, kọ́jọ́ máa jáde. Tọ́ba yẹ pé àwọn Ọlọ́run bá yàn tira wọn lọ́rẹ̀, èyí wọn ò ní kí wọ́n ṣẹ̀sìn ara wọn, àmọ́ wọ́n fi wà bára wọn lò, torí pé nínú tí ó jọba lálùkìyàmà lẹ́yìn ẹ̀sìn, ìwà náà ló kù. Ìwà ń gan la kọ́kọ́, ẹ̀sìn bá ìwà ni. Ẹ gbọ́.
Hayyakumullah.
Ẹ̀sìn bá kí ni? Ọba wà ńlẹ̀, ẹ̀sìn dé ló borí ẹ̀. Àmọ́ gbogbo ẹ̀sìn tí ọba ti sí wa ń bẹ̀, ìṣẹ̀ṣẹ̀ tọ́lọ́.
فأثابهم الله بما قالوا.
Ọlọ́run lẹ́nu gbólóhùn tí wọ́n sọ, tí wọ́n nífẹ̀ẹ́ yín, tí wọ́n sì ń sọ pé àwọn gbàǹtẹ̀ gbé lọ́wọ́ ni, Ọlọ́run ní mo san wọ́n lẹ́san tí wọ́n wí gbólóhùn ni lásán. Wọn ò sì Ìsìlámù, àmọ́ mo san wọ́n lẹ́san gbólóhùn yẹn. Kí ni wọ́n fi san wọ́n lẹ́san? Jannati, wọ́n wà lìjẹ́nà.
تجري من تحتها الأنهار خالدين فيها.
Ọlọ́run ní mo san wọ́n lẹ́san àlìjẹ́nà.
وذلك جزاء المحسنين.
Àwọn Kírísítẹ́nì tó wà lìjẹ́nà, Kírísítẹ́nì ni wọ́n, àwọn yìí wọn Kírísítẹ́nì ni wọ́n, wọn ò kírun, wọ́n sì wà lìjẹ́nà torí gbólóhùn wípé Àdàmú rẹ Muhammad agbàpé tó mú wa òdodo ni. Èyí ṣe tá à ní gbà tó mú wa, ọ̀rọ̀ tó lágbàá tó dáa tó báyìí, wọ́n sì ń sunkún yá, ọ̀rọ̀ yìí lágbà, ọ̀rọ̀ yìí dá ẹnu èyí wọn lásán, wọ́n sì wà lìjẹ́ náà. Alukurani ló wí bẹ́ẹ̀, kìí ṣe mi mo wí bẹ́ẹ̀. Àwọn Kírísítẹ́nì tó wà lìjẹ́ náà rínu tọ́lọ́hún ti kọ̀ wọ́n mọ́nú àlìjẹ́ náà. Àwa máa bọ́yá rú ẹ̀ ń bẹ nísìnyí náà, Ọlọ́run lẹ́yìn wọn ló yé wò.
حياكم الله.
Ìyẹn lè dájọ́ ti sìn ọ̀gbọ́.
حياكم الله.
Bóyá tá a bá rà wọn táwọn náà lò ó bẹ́ẹ̀ tí wọ́n gba Islam, wọn ò ṣe, àmọ́ wọ́n fi gbogbo ọkàn wọn wípé ara ò ní ní mùsùlùmí kan bí táwọn bá wà, ẹnìkan ò ní jẹjà mùsùlùmí bí táwọn bá wà. Ó ṣe ṣe káwọn náà gé ní irú ẹ̀ o, torí pé Ọlọ́run padà sọ pé fàdáríkà jazaa'ul muhsinin, àlìjánnà tí wọ́n wọ̀ ń ẹ̀san dáadáa ni, kì í ṣẹ̀san ẹ̀sìn. Bí wọ́n ṣe bọ́ọ̀lù ti wí nu, wọ́n lè wá tú bá mi kọ́ lọ lè wá ti ṣe wù rẹ̀ tèmi yá. Bóun bá wá tú bá mi ẹ̀ á gbọ́ yìí tí wọn náà bá tú áyánu. Naam, Anabiwa Muhammad.
ولأهل الكتاب من بين المسلمين منزلة خاصة.
Ẹ sọ fún gbogbo Kìrìsìtẹ́nì ẹ látàyè ń sọ ọmọ babalágége ní sọ báyìí pé ń bẹ fún àwọn Kìrìsìtẹ́nì láàrin àwa mùsùlùmí
لأهل الكتاب من بين المسلمين منزلة خاصة في المعاملة.
wọ́n ní ààyè lọ́dọ̀ wa o. Ibi ká bá wọn ṣe pọ̀, ẹ̀yin àyè Kìrìsìtẹ́nì, àyè yín wà lọ́dọ̀ wa ní Islam. Islam fàyè yín kalẹ̀. Ẹ bá fẹ́ bá wa jòkó, àjọ jòkó. Bẹ́ẹ̀ bá fẹ́ bá wa dámọ̀ràn bò láti ṣèlú, àjọ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ bá wa dámọ̀ràn bò nílùú yóò ti da, àwa náà là ń ba ìlú yìí jẹ́. Àwọn ẹlẹ́sìn ni òun bàbá mọ̀dúrù sọ́lá pé àwọn ẹlẹ́sìn, àwọn àfáà Kìrìsìtẹ́nì àtàfáà mùsùlùmí, àwa la papọ̀ tá a bà Nàìjíríà jẹ́.
حياكم الله.
Nígbà ọjà sí pé gbogbo ń tà ń píríkì láyé, òun kálukú ń píríkì àpò ara rẹ̀, à píríkì múra èyí tó jẹ́ pé òun ni gbogbo ẹ̀sìn yìí gbé wá fún wa.
فالقرآن ينهى عن مجادلتهم إلا بالحسنى.
Alukur'an Òun ni bàbá wa kéwòn gbọdọ̀ sọ, Alukur'an ni ẹ gbọ́dọ̀ bá wọn jiyàn kẹ́ ẹ máa ṣépè ní wọn. Gbogbo farabalẹ̀, gbogbo Kìrìsìtẹ́nì ha, gbogbo Kìrìsìtẹ́nì ìbáládùúgbò yẹn ṣe òfò, wọ́n tó ti ṣòfò, wọ́n lọ kọ́ ṣòfò. Ọlọ́run ó sọ pé wọ́n ṣòfò, kò síbi Ọlọ́run ti wẹ̀. Ó ti yé báwọn, ẹ bá wọn jiyàn, ẹ ti debate, argument pẹ̀lú èyí tó dáa.
إلا بالحسنى.
Wọ́n tó bá ń ṣe comparative, ẹjọ́ fa ẹjọ́ wọ̀, ó lé yàn yìí, ó dín yàn yìí, ibi ẹ bá fojú ẹ kù, ẹni wọ́n bá lara wọn mọ́lẹ̀ nù yín. Marhaba. Àmọ́ kì í ṣe pé kọ́ wa lè kógun jà wọ́n, ọ wá lọ ṣọ́ọ̀ṣì, ọ wá lè yọ idà àbí àdá, ọ wá lè jẹ ha gbogbo ṣọ́ọ̀ṣì yà wò bọ́ ọba yẹ wó ṣọ́ọ̀ṣì ẹ̀yọ̀ kan, wàláhì súnmọ́ billahi alladhi la ilaha illa huwa. Èmi mọ́ sọ pẹ̀lú mímà tí mo mà àti tí mo rí ká, mùsùlùmí kan tó bá yẹ pa Kìrìsìtẹ́nì kan tí kìí jẹ́ pé Kìrìsìtẹ́nì lọ́ àtàkì ẹ̀ tọkọ àtàkì, tí ẹ̀mí Kìrìsìtẹ́nì wọn bá fi bọ́ lọ́wọ́ rẹ̀, tó bá di alikiyama, anabi gẹ́gẹ́ ló fèsì ẹ̀.
صلى الله
Bẹ́ẹ̀ mọ́ sọ fún yín, anabi ló fèsì ẹ̀. Gbogbo tó bá wọlé jẹ́ ọba àgbẹ̀ súnà, súnà eré ibú wo ló gbé lọ́wọ́? Ṣé súnà anabi ló gbé lọ́wọ́? Ọ̀ wà pa Kìrìsìtẹ́nì, súnà anabi ló gbé lọ́wọ́ lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì ló ń pa wọ́n, ọ̀rọ̀ ń pe jihad. Wàláyé, Ọlọ́run ò ní ti wí nǹkan kan mọ, anabi ní ọkọ̀ jáde tì ọ́ pé ìwọ náà rè, ìwọ lọ pa Gabriel.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ò ní pa sọ Gabriel yìí o, wọ́n lọ pa Samuel, wọ́n lọ pa Ezekiel. Anabi ní ọkọ̀ tako ẹni anabi bá wa tako tó hà tako ẹ̀ bó ní sọ wà lìjẹ́ náà. Èyí tí mo wí yìí, mo wí ìwọ̀n mẹ́rin rẹ̀ bọ̀ wá nísìnyí.
فالقرآن ينهى
Farabalẹ̀ torí mo sọ wọn fọ lẹ́rìí ni, ó rò pé mo rọ lẹ́rìí ni, anabi náà lọ sọ bẹ́ẹ̀.
ينهى القرآن عن مجادلتهم إلا بالحسنى ويبيح مؤاكلتهم والأكل من ذبائحهم.
Anabi ní ká jẹun wọn tó bá dáná ẹ jẹ. Bọ́ bá pa ẹran, kò ní ìdí kọ́ ọmọ ní àwọn mùsùlùmí àwa aláwa du tàbá wa du àyẹ̀sẹ̀ wa jẹ, òun náà ní kó dùn kẹ́. Ọlọ́run ọ̀yàn pé wọ́n ni ó dù bí wọ́n bá fẹ́ jẹ́ ni wọ́n ṣe bísímìláì torí òun náà yà á sí mímọ́ kó tó jẹ́. Èèwọ̀ wàhálà tiẹ̀ wàtọ̀ amúlẹ̀dínà ulul kìtàbí hillun lakum ló pé Ọlọ́run ò ní wọ́n ni ó dù. Wàtọ̀ amúhùn hillun lakum, ẹ jẹ́ nínú sábà ihu tó bá bú fúnra wọn.
ومصاهرتهم.
Ẹ sì fẹ́ ọmọ wọn, ẹ̀yin ọkùnrin ẹ fẹ́ ọmọ wọn. Òun ni bàbá akéwà gbọ́dọ̀ wí.
Wàhálà.
Ẹ tó ní tún yẹn wọn sọ ma.
هذا
Ẹ farabalẹ̀, ẹ rí pé tí bàbá akéwà gbọ́dọ̀ wí, Tẹ́lẹ̀ kẹ́mi ní ń kà ń tẹ̀síìrì wọn nù. Dẹ́bi mọ̀ wípé bàbá yẹn kọjá bàbá yìí, bàbá yìí, bàbá yìí, bàbá yìí, àfáàní, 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 àfáàní. Gbogbo farabalẹ̀, gbogbo tí ń jí Ọ̀yọ́ State mẹ́yàn bá lákẹ́ gbàgede yẹn sàfà, ó sùn ní kètì jí.
Ayakumullah.
Bẹ́ẹ̀ ni, ó sùn ní kèjì. Ah, ọdún yẹn ti pẹ́, kìí ṣèṣìn, kìí ṣèṣìn, kìí ṣèṣìn. Gbogbo ǹgbà táwọn akéwù gbàgòdì ń ta ọtí wa, àwọn ẹsẹ̀ ń practice lọ́wọ́ nígbà náà.
Látàyè késẹ́ẹ̀tì.
Àwọn ẹsẹ̀ ń practice ni. Abá wọn ń bẹ̀ ìfẹ́ ọlá pé wọ́n da, wọ́n da ni wọ́n fi wá pé adọ̀rẹ́ ọtí bá wọn. Àwọn tó jù ọ lọ lọ́jọ́ eré, wọ́n sì wọ́n ṣáájú rẹ̀ débẹ̀. Tí wọ́n bá ń pè ọ lọ́rẹ̀, wọ́n náà má sì lò.
Ayakumullah.
Ẹ̀ẹ́n, má sì lò kó o fún wọn wípé wọ́n ṣáájú rẹ̀. Èyí wò ni wọ́n kò ní wọ́n má pè ọ́ bí wọ́n ti pè ọ́. Ọ̀yọ́ mi kò ń bàbá, gbogbo àwọn tí ń pè mí ń bàbá, ṣe bí mi máa kémi ẹ̀ ṣe bàbá, ìbá kan ń fún mi ni.
Ayakumullah.
Èmi náà gbọ́dọ̀ wá mọ àwọn tó ṣáájú wa, aṣáájú wa ni wọn, aṣáájú wa ni wọn.
يبيع الإسلام أكلتهم والأكل من ذبائحهم ومصاهرتهم، وهذا هو أصل التسامح.
Ọlọ́run ní pé Asulu tasaba ìtàlù Kùránì gbé wa lọ bá ti bá wọn sínú.
والآل ذمة في دار الإسلام حق الحماية.
Ànábì ní àwọn àfáà ní àwọn ahlùdímà, àwọn tí wọ́n ti gbé àdéhùn ìlérí pẹ̀lú wa nínú àwọn Kìrìsìtẹ́nì pé a ní dààmú yín o, a ní lè yín kó mọ́sálásí, a ní lè yín kó lásàlátù, a ní fìtínà yín, tá a ti jọ gbàdéhùn pé àjọ lùlù dáa, a ní dààmú ara wa.
Lahum haqqul himaya.
Ànábì lahum haqqul himaya. Tí mùsùlùmí bá ń bẹ tó jẹ́ 90% nílùú, tí Kìrìsìtẹ́nì bá jẹ́ 10%, Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní túláàsì ẹ̀yin mùsùlùmí gbọ́dọ̀ gbé àwọn Kìrìsìtẹ́nì wọn sábẹ́ ààbò yín ni, security yín, ẹ̀yin lẹ́mọ̀ secure wọn, nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n o.
من كل عدوان خارجي.
Báwọn ẹlẹ́bọ bá fẹ́ bá wọn jà, ẹ̀yin ni ẹ kó jáde.
ومن كل ظالم.
Farabalẹ̀. Ìjẹ́lẹ́bọ ọ̀kan lè bá pásítọ̀ kan jà káwá fún dìde nísìn, à ní dìde, à ní gbogbo wọn náà ń kébè rí. Ẹ ànábì wa ẹ kò farabalẹ̀. Níbo la ti wá wà nínú súnà tá à ń pera alùsúnà? Alùsúnà kò alùfìtínà tọrọ ń fìtínà lu ni ọ̀nà lu lọ́wọ́ ọ̀ ń dààmú lu ni.
الحماية من كل عدوان خارجي.
Gbogbo ogun tí bá ń bọ̀ wá bá wọn láti ta agbọ́dọ̀ dìfẹ́.
ومن كل ظالم داخلي.
Bí mùsùlùmí bá fẹ́ yan Kìrìsìtẹ́nì jẹ yẹn, àfa ẹ̀ dìde, ẹ̀ bá mùsùlùmí wọn jà, ọ̀gbọ́dọ̀ yẹn jẹ o.
يقول الله عز وجل.
Ṣé bọ́lá òun mi lọ sọ bẹ́ẹ̀?
من ظلم معاهدا.
Ọlọ́run lọ sọ bẹ́ẹ̀. Ẹni ọba yẹ sàbòsí, mùsùlùmí tó sàbòsí fún Kìrìsìtẹ́nì.
أو انتقصه حقا.
Anabi lọ sọ asa wàjà ńlá kọ́ o, wọn anabi lọ sọ o, o ti yé ba wọn, anabi lọ sọ yẹn o, asa wàjà ńlá kọ́ wí o. Ẹni ọba yẹn mùsùlùmí Kìrìsìtẹ́nì jẹ, ó sàbòsí fún.
أو انتقصه حقا.
Àbọ̀ gba dúkìá rẹ̀ lọ́wọ́ rẹ̀, ìtakọ̀tà wà ákà ìwọ rẹ̀ kò fún.
أو كلفه فوق طاقته.
Àbótorí pé àwọn Kìrìsìtẹ́nì ò tó nǹkan, mùsùlùmí lọ́pọ̀ wa ni gbogbo ẹ Kìrìsìtẹ́nì yìí, èyí tó bá tó bẹ́ẹ̀ kó jáde.
أو أخذ منه شيئا.
Ẹ Kìrìsìtẹ́nì sẹ́ ń fẹ́ lu yìí, bẹ́ẹ̀ bá fẹ́ kú, ẹ máa gbá mọ́sálásí, torí pé wọn ò lágbára, wọn ò tó nǹkan lù náà. Ànábì lẹ́ni ọba ṣe bẹ́ẹ̀.
أو أخذ منه شيئا من غير طيب نفسه.
Àbọ̀ gba nǹkan kan lọ́wọ́ Kìrìsìtẹ́nì tínú rẹ̀ ò sì dùn sí, torí pé wọn ò tó nǹkan lù náà.
فأنا حجيجه يوم القيامة.
Àbọ̀ pa Kìrìsìtẹ́nì kan, ọ̀pá àbọ̀ yíyan jẹ, àbọ̀ sábúrú fún, àbọ̀ lọ àtàkì ẹ̀ Kìrìsìtẹ́nì, àbí wọ́n ń bọ̀ pẹ̀lú kíní ọ̀pẹ, kíní ọ̀pẹ kí náà máa ṣe kíní ọ̀yìn mọ̀ ọ̀pẹ, àbí kíní máa pè kíní hùn ẹ̀hẹ́, wọ́n ń bọ̀ wá tí wọ́n sì ń kọrin wọn, àbí wọ́n lọ Gálílì, ó ti bá wọn, àbí wọ́n ń kọrin wọn kíní kan ẹ̀ ta ló lè mọ ìgbà àbí àkókò yìí kan lè dé, ẹ máa sọ̀rọ̀ àgbẹ̀ ní wọ́n ń kọrin wọn bọ̀ wá, wọ́n wá jáde mọ́sálásí wá dé eré burú ni tọ́ba bí yín dá. Ànábì ní tọ́ba yìí fọwọ́ kan tọ́ gba létí, tọ́ba dà kìámà etí tọ́ gbà ní èmi rẹ̀ lájà wà á nà hàjíjù.
حجيجه يوم القيامة.
Èmi ní hàtà kìlá kìámà.
رواه البيهقي.
Lọ́lẹ̀ wo bẹ́ẹ̀ hàkí lọ́gbà wa, àwọn farabalẹ̀, àwọn tẹ̀ ń tẹ̀lé nu, àwọn àdìsí tẹ́ fẹ́ràn jù láyé bẹ́ẹ̀ hàkí àti Abu Dawud àti Sunanu Abu Dawud, lọ́lẹ̀ wo mẹ́.
قال سبحانه وتعالى.
Ànábì tó sọ pé ànábì náà ní fa àbọ̀lọ́ ní sọ ni.
عز وجل.
Ọba mi.
من آذى ذميا.
Mọ̀nà àbá zèmíyà, ànábì lọ sọ kì í ṣe ọ̀rọ̀ ó sì kọ́ ni.
حياكم الله.
Ànábì lọ sọ Man hadha dhimmiya.
Dhimmiya.
Ẹni bá fara ní kìrìsìtẹ́nì kan nù lù.
Faqad adhani.
Anabi ló fara nìmi anabi o.
Wa man adhani.
Ẹni bá ilé fara nìmi ó ń sí Ọlọ́run.
Faqad adha Allah.
Òun tó ń kó nira bọ́lọ̀ ni ẹnì kó mo sì ní fara ní Ọlọ́run kọ́ lọ́wọ́ ọmọ làlá sí rẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ má bá wọn kìrìsìtẹ́nì jà mọ́. Ẹ̀yin ọmọ ẹ̀yà wa kìrìsìtẹ́nì, ẹ wà nábì wa ti sọ, ẹ wà sọ́lẹ̀ tó ga wa sọ fún wa. Èé ṣe táwa kan fẹ́ràn yín bẹ́ẹ̀ bá ti yàrá àwọn kan nínú mùsùlùmí, àwọn tẹ́ ẹni wọ́n ń bú nínú mùsùlùmí, wọ́n ń bú àwa náà. Ẹ má wo tiwọn, ẹ wo tiwa. Àwọn tẹ́ ẹni wọ́n hẹ́tì nínú mùsùlùmí, wọ́n hẹ́tì àwa tá a jọmọ ẹ̀yà wa. Ẹni wọ́n gbá ọmọ ìyá rẹ̀ létí ni wọ́n bá kan lọ́wọ́ nígbà náà wípé ó tó súnmọ́ yọ là ó nírin. Naam.
Wàdìmáwò màsúmà.
Ẹ farabalẹ̀, ó tó. Mo fẹ́ sọ Ṣáúkì Amiru Shuara, ọmọ mọ́sárì mi, àfàgbà nínú akọni gbogbo àgbáńlá yìí. Naam, ẹ wá wo ni tí Ṣáúkì kọ, wọ́n ní àwọn ẹni tó kọ fún sí Ọlọ́run dáadáa. Mo wá lọ lè kan ẹsẹ̀ orin méjì bàbá akéwàgbọ́dì Ṣáúkì lọ kọ, àwọn kìrìsìtẹ́nì lọ kọ fún.
Ayakumullah.
Bóò ló wí?
Nùlí ta'lim al-masih li'ajliha.
Ó ní nùlí ta'lim al-masih. À ń gbé ẹ̀sìn kìrìsìtẹ́nì, à ń gbé ga. À ń bá wọn gbé pọ́n lẹ́ ajlihim, torí àwọn ọmọlẹ́yìn Jésù tí wọ́n dá sí wa ní Mazari.
Wa yuwaqqiruna.
Gbà tí ìlú dùn ní Mazari, àwọn kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí wọ́n jọ ń ṣe dáadáa. Tó bá di àsìkò ọdún kírísímàsì, Zewula Azari yóò lọ lè kí wọn, yóò lè kí olórí kìrìsìtẹ́nì. Bó bá dásìkò ọdún mùsùlùmí, olórí kìrìsìtẹ́nì náà lọ lè kí wọn. Ẹjá wa náà máa kí àwọn pásítọ̀ jọ́tàn bá ń ṣe kínní wọn lọ́dọ̀ wọn, lè sálámà sí wọn, kí wọn pẹ̀kú ọdún òní ọ̀sáburú ń bẹ̀. Kòyí wọn kọ́ ni wọ́n fi wọná. Ànábì fún wọn láyè nínú mọ́sálásí àwọn Nazara Najran, wọ́n jọ ń ṣe mítìn nínú mọ́sálásí. Ètò bílù ó ti dá ni wọ́n ń ṣe, kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
Nùlí ta'lim al-masih li'ajliha.
À ń gbé ẹ̀sìn kìrìsìtẹ́nì tóbi torí àwọn kìrìsìtẹ́nì tí wọ́n dá.
Wa yuwaqqiruna
Li'ajlina al-Islam. Wa yuwaqqiruna. Àwọn náà ń gbé wa tóbi.
Li'ajlina al-Islam.
Wọ́n gbé ẹ̀sìn ìsìlámù tóbi lẹ́ ajílìnà torí àwa tá à ń jẹ́ mùsùlùmí, àwọn náà ń gbé ẹ̀sìn kìrìsìtẹ́nì tóbi.
Ad-dinu lid-dayyan jalla jalaluhu.
Sáwùkì ni gbogbo ẹ̀yin mùsùlùmí ayé, ó ní mo pè yín àdín.
Àdínù.
Ẹ̀sìn kìrìsìtẹ́nì ni, Júù ni, ìsìlámù ni, lígbẹ̀yà.
Lid-dayyan.
Ọba wa ló ní, Ọlọ́run nìkan ló lẹ́sìn àwa ká ní.
Jalla jalaluhu.
Ọba tó tóbi láàyè rẹ̀.
Law sha'a rabbuka wahada
Àtiwá. Tọ́ba wù Ọlọ́run ni yóò sọ gbogbo wa dìkan ajẹ́pẹ́sẹ̀ kan náà ni wọ́n máa bẹ tá a máa ṣe. Ó wù ó kó pín náà ni ẹ lè ká kírísítẹ́nì ńlẹ̀. Kò sí ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe fẹ́ ká wọn ńlẹ̀ torí wọn ò sùn. Ẹ̀yin mùsùlùmí kẹ́ ẹ ti sùn látàná tá à ń jí tẹ̀ jí. Àwọn sì múra Ọlọ́run òfìrà wọn lẹ̀, wọn ò yà lọ́tọ̀ọ̀tọ̀. Kátólíìkì ni kíní kan ní gbogbo ẹ̀ ni tó bá di ọjọ́ tí wọ́n ṣe wọ́n jọ papọ̀ náà ni. Ẹ̀ rà àwọn mùsùlùmí, àwa ti lọ tiwa. Àwọn oní kíní tọ̀hún, àwọn làwọn ò sálámà sí wa. Bọ́ bá sálámà wọn ní dọ́lọ́hùn. Kí n sálámà sọmọ ìyá mi kó jùmọ̀ dáhùn. Àwa ní a máa kí kírísítẹ́nì, ẹ sì kí tọ̀hún tọ̀hún ní àlàáfíà. Asálámà sí òun náà sì ní àlàáfíà. Àwa sálámà sí wọ àtà àlàáfíà òwì nǹkan. Ṣáókìnù ẹ jẹ́ wá sọ̀kalẹ̀ torí bá a ti dákọ̀ ṣáókì yẹn, ẹ wá jẹ́ mú ẹnìkan wá tó jẹ́ kìrìsìtẹ́nì, ọmọ Súríà ni.
Allah.
Wọ́n ń pè é ní Jack Zabri Shamas, Jack Shabri Shamas iná ni wọ́n ń pè Jack Sabri Shamas, òun ni wọ́n ń pè, ọmọ Súríà ni. Nam ó wá lọ kọ́ ẹ̀kọ́ Islam, ó lọ kọ́ ìmọ̀ èdè Lárúbáwá, ó kọ́ Alukurani, ó kọ́ gbogbo ẹ̀. Kò sí Islam o, àmọ́ ó kọ́ bígbà tí mùsùlùmí náà bá lọ lè kọ́ báyìí, òun náà wá kọ́ Islam. Ó wá kọ́ tán, ó wá wo Alukurani látòkè délẹ̀.
Ọwọ́ àwọn àdìsí látòkè délẹ̀, ọwọ́ ọ̀rọ̀ àwọn sálàfù sọ̀lẹ̀ yìí láwọn ẹni rí, kì í sọ àwọn sálàfù tọ̀hún tí ń tẹ̀lé o. 95 àbí kí ni wọ́n ń pè wọ́n? 1990, kì í sọ àwọn yìí wọn.
Àbí 1990.
Àwọn sálàfù gidi. Ọwọ́ akọ gbogbo ẹ̀, bàbá akéwà gold, ọwọ́ àdìpé yé àṣẹ̀sìn yìí da tó báyìí, àṣà nàbì yìí da tó báyìí. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ lọ lè wo, ẹ má wo àwa mùsùlùmí, ẹ lọ lè wo tíra ọ̀gá wa èyí tó wọ́n translate, ẹ wo alukur'an, ẹ wo àdìsí, ẹ sì wo dábàá sí àwọn àdìsí lọ́la ni ẹ wo, ẹ má wo àwọn àmúlùmọ́lá àdìsí o tọ́jà fọ́tò ànábì bí o ti jẹ́.
Sallallahu alayhi.
Allahu
Ìgbà tó wá wò dáadáa, ọwọ́ amúkálàm òun lọ́wọ́ akọ orin yìí. Orin yìí mo fẹ́ kó kálukú ọkọ̀ kalẹ̀. Wọ́n tó bá ti kọ́ ní sẹ́ńtọ́ bá ti ń wo kíní yìí ní àádá wà kọ́ kalẹ̀. Ẹ máa fi ránṣẹ́ sí gbogbo Kìrìsìtẹ́nì wípé ẹni tó kọ́ yìí, ọmọ ìyá wọn ni.
Allah.
Wọ́n bí ní 1947, ó sì kú ní 2017.
Allah.
Wọ́n ṣẹ̀ kú náà ni. Wọ́n bí ní 1947, ó sì kú ní 2017, bí ọdún 6 yóò sẹ́wọ̀n lọ́kù.
Allahu akbar.
Ẹ wo ohun tí ó kọ.
كحلت سيري بالعروبة والهوى.
Kahaltu Ó ní mo kọ orin yìí, kahaltu shi'ri, mo létí ró fún orin mi yìí, mi ń pé mo kọ orin yẹn dáadáa, mo jẹ́ kó orin yẹn fine.
بالعروبة.
Ó ní ẹ̀rọ yìí ṣe fine bil uruba, pẹ̀lú èdè Lárúbáwá mi kọ́, wal hawa.
والهوى.
Mo sì fi ìfẹ́ tó lágbára ni mo fi kọrin yìí, ń kọrin yìí tìfẹ́tìfẹ́ àti èdè Lárúbáwá.
ولأجل طه تفخر الأقلام.
Bàbá kàrúkọ.
كحلت شعري بالعروبة والهوى.
Bàbá kàrúkọ. Orí ayé bàbá.
ولأجل طه
Tẹ́fù kàrú lẹ̀ àkílà.
أقلام.
كحلت سري بالعروبة والهوى.
Mo kọ orin yìí pẹ̀lú tìfẹ́tìfẹ́, Kìrìsìtẹ́nì ló wíwá. Wàlá ajílì tọ́ ha, mo wá kọ́ lẹ́ ajílì tọ́ ha torí ìfẹ́ àná Muhammad ń jẹ́ tọ́ ha, tọ́jọ́ ga àwọn mùsùlùmí o, kò sí Ìsìlámù tó fi kú o, tọ́jọ́ ga àwọn mùsùlùmí o, torí ìfẹ́ rẹ̀ tí ń yí mi lórí tẹ̀fọ́kà.
تفخر الأقلام.
Bí n bá mú kálámù yìí tí mo ní mo fẹ́ kọ́, kò sì ní kọ́ mọ́. Àti inú kálámù ń dùn ní kálámù ọba kò ní, òun ó pe kálámù, kò ní dáhùn, òun ó tún mú mi ló fi jẹ́ pé àkìlámù, òun ó tún mú kálámù mi, kò ní dáhùn, òun tún mú mi báwọn tó padà rí kálámù tó kọ́ ọpẹ́, òun wá padà rí wípé àṣebóun ti dákọ̀ tọ́ ha tóun fẹ́ kọ́ tọ́ ha, inú àwọn kálámù ti dùn ún, irú báyìí ti dùn, kò rí nǹkan jọ kọ.
Sallallahu alayhi wa sallam.
Ojú báyìí fọ́, kò rí nǹkan kankan mọ́. Kírísítẹ́nì ló wí bẹ́ẹ̀.
أودعت روحي.
Àwùdá tó rò hí.
أودعت روحي.
Lẹ́yìn farabalẹ̀ báàbọ̀ ọba jiná, ẹ mú àfa sọnù yẹn yẹn.
في أيام محمد.
Ó ní àwùdá àtúrúhì, ẹ wo Kìrìsìtẹ́nì Sabru Shamash ọmọ Zuria, ó ní àwùdá àtúrúhì, ó ní mo ti yọ̀ǹda ẹ̀mí mi, ó ní mo ní Kẹ́mi mi ó jáde kúrò lára mi, kọ́ mọ́ jẹ́ tèmi mọ́.
في خيام محمد.
Fi khiyam Ẹ lọ lè wọ huyam, tábà ní huyam, alhuyam, ìfẹ́ òun tó ju, ó ju hubbu àti hawa lọ. Alhuyam, ìfẹ́ tí yíyàn lérí tí yáyà ń wèrè téèyàn ò ní mara ẹ̀ mọ́, tí ò ní rẹ́ nìkankan mọ́. Ó ní mo wá yọ̀ǹda ẹ̀mí mi fún ìfẹ́ tí mo ní sànnábì, mo ju ẹ̀mí mi lẹ́ẹ̀kẹ́ mi ọmọ tẹ̀lé, kọ́ má jẹ́ tèmi mọ́, kọ́ má jẹ́ tànnábì lọ.
دانت له الأعراب والأعجام.
Òun ọmọ Súríà kejì wa gbọ́, ẹnì kejì òun rí, òun náà wá kún lọ́wọ́.
يا فاتح الأرض.
Yá fàtẹ alahardi.
يا فاتح الأرض.
Ó ní mo kí mo pe ìwọ tó jẹ́ pé fàtẹ alahardi, ìwọ ló sí ilẹ̀ Madina.
يا فاتح الأرض.
Down, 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 down.
ميدانا لدولته.
Ó gbé Madina kalẹ̀, ó fi ṣe azorọ̀gì, ó fi ṣe ìjọba ayé, ìjọba ẹ̀sìn, ìjọba tó dáa, ó fi ìlú Madina ṣe ìlú òun sì ń dáa dùn ní.
صارت بلادك ميدانا لكل قوى.
Ọmọ Sudan lòun náà, Christian lòun náà, wọ́n ń pè wọn ní Rasheed Suleim, Rasheed Suleim, Rasheed Suleim. Ó ní ìlú rẹ̀ yẹn tó sí, Madina yẹn ọlọ́wà jẹ́ ìlú kan tó yẹ kí gbogbo ẹni wọ́n bá wọ bẹ̀, bí bá ń lẹ́ bọ̀ wá, tó bá yẹ pọ̀ lẹ́ni nílùú rẹ̀, tó bá ti dé ìlú ni yóò da lágbára. Bọ́ bá jẹ́ ni tí ò ní, tó bá débẹ̀ yóò dẹni ó ní. Tó bá jẹ́ ni tí ń sáyìsàn, tó bá dé ìlú rẹ̀, tó bá yẹ fojú kan sàárè rẹ̀, yóò sì dẹni ọgbádùn. Kírísítẹ̀nì ní ìròyìn ànábì bẹ́ẹ̀.
يا قوم هذا مسيحي يذكركم.
Ẹ wọ́n nǹkan. Ọwọ́ ni yàrá kẹ́wùmù.
يا قوم.
Ọlẹ́yin ìjọ mi mùsùlùmí, ọ̀dájú kan àwọn mùsùlùmí ni wa. Nígbà tí yẹn wárú kọ́nfẹ́rẹ́ irú bí táwa yìí tí wọ́n ń pe gbogbo àwọn mùsùlùmí bẹ́ẹ̀ mùsùlùmí.
هذا
Èmi tí mo dúró tì í masihi.
Masihi.
Ọmọlẹ́yìn kírísítẹ́nì, ọmọlẹ́yìn Jésù ni mí.
يذكركم.
Yúdà kírùkù, àmọ́ mo fẹ́ ṣe wáàsí fún yín, èyí máa yín létí lónìí, ẹ̀ gbọ́dọ̀ gbàgbé o.
لا ينيب الشرق إلا حبنا الأخوة.
Ó ní kò sí ní ti mú ìdàgbàsókè bá East, ìlú Suria, Syria náà, inú East lòun náà wà. Kò sí ti mú dàgbàsókè bá gbogbo ẹ̀ lápapọ̀ illa hubbuna al-ukhwa, torí ìfẹ́ tá a jọ ní síra wa àti Christian àti mùsùlùmí ló mú dàgbàsókè bá wọn. Kò sí ní tó mú ìjákulẹ̀ bá West káwa yìí nìyí, àbí kí n ti wá yìí? Kò sí ní tó mú ìjákulẹ̀ bá West yìí yìí táwọn ẹlẹ́yìn Yorùbá yìí. Ìfẹ́ tí Christian àti mùsùlùmí ò ní síra wọn, ní tó kó bá wa ọ̀pọ̀ ju tó ṣe fún wa dáadáa lọ. Ẹ wà nífẹ̀ẹ́ ara wa. Bá a bá nífẹ̀ẹ́ ara wa lọ, wàláì, kọ́dà yìí mùsùlùmí gan ọmọ gbádùn, àjọ ọmọ gbádùn ni. Torí kírísítẹ̀nì tí mẹlẹ́gbẹ̀ẹ́ lè kàn ní a ẹ̀ẹ́ afásúrájù èsì àti ẹ̀ta mi rí ní à ń ṣàdúrà ni a sì kí ni òṣèré a àdúrà yín lẹ̀ ti gbà náà nìyẹn. Ẹ gbà ṣẹ́ẹ̀kì 2 million ni. Ẹ máa ṣe bẹ́ẹ̀ fúnra yín. Ẹ pé kírísítẹ̀nì, ẹ pè wá mọ̀lúdì, ẹ pè wá, ẹ jọ jòkó, ẹ sì gbogbo àlùkò. Wọ́n sí mọ́sálásí kan, wọ́n ń pe ìlú yẹn ní Ìlàzẹ̀ Ìjẹ̀ṣà lọ́dún náà. Kírísítẹ̀nì lọ́kọ̀ mọ́sálásí òun tóbi mẹ́rin tọkọ́ sínú ìlú. Nígbà àwọn òsì, èmi náà lọ lọ́dún náà, ó ti pẹ́. Nígbà àwọn òsì, àwọn pásítọ̀ jòkó báyìí, tọ́lá ni ọkọ̀ mọ́sálásí kírísítẹ̀nì ní ìlú èbó ló sì wà. Àwọn pásítọ̀ tó báyìí, àwọn àfáà pẹ̀lú láwà ní àlọ́ báyìí, pásítọ̀ wọ́n jòkó, àfáà ṣàdúrà bẹ̀rẹ̀, pásítọ̀ ṣàdúrà bẹ̀rẹ̀, àfáà sọ̀rọ̀ gbìyànjú, pásítọ̀ sọ̀rọ̀ gbìyànjú. Bí wọ́n ti lónù ìjọ òun lèmi tó rí wípé á ìsìláàmù wọn fẹ́ máa a máa lò ó mọ́, a sì gbọ́dọ̀ máa lò ó. Ìgbà tọkùnrin yọ parí, ó ní gbogbo ẹ̀yin mùsùlùmí.
فإن ذكرتم رسول الله تكرمة.
Ó ní gbogbo ọjọ́ tẹ̀yin mùsùlùmí bá ti ń dákọ̀ ànábì, tẹ̀yin yóò ń bó rẹ̀, tẹ̀yin sàṣàlátù fún un, ó ní ẹ má gbàgbé òun bẹ̀ yín sẹ́yìn o.
فبلغوا سلام شاعر القروي.
Rasul Ó ní èmi Sa'irul Qurawi, orúkọ tí wọ́n ń pè nù, akọni oko, èmi Rasul Sulaim. Ó ní gbogbo ọjọ́ tẹ̀yin bá ti ń sàṣàlátù fún, ẹ má bá ń dákọ̀ mi kí mi náà ń kí o, ẹ má bá ẹni mò ń kí o. Ẹ pásítọ̀, àwọn pásítọ̀ mi ń bẹ nílẹ̀ Yorùbá yìí náà, táwọn náà máa ń yòókù ànábì nínú chọ́ọ̀chì wọn, àbí bàbá akéwà gold inú ẹ̀ ní Genesis, pásítọ̀ Genesis. Mọ̀ sábà máa ń gbọ́ ànábì lẹ́nu ẹ̀ dàkọ̀ kan. Ó dẹ̀ fẹ́ràn àwọn mùsùlùmí, kọ́dà yín máa ń ya àwọn ọjọ́ kan lẹ̀ tí fi ṣàánú àwọn mùsùlùmí náà, kò yá lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ni ẹ tẹ̀lé irú ẹ̀ ní Àgbàlá Gabriel yìí náà, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì ní ń ṣàánú fún, kò sẹ́ni táànú rẹ̀ dọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn míì bẹ́ẹ̀ tọ̀. Ẹ wo nǹkan nísìn tẹ́rí sani dédé Dábìrì, Allahu Akbar, ó sọ lónìí àbí tẹ́rí báyìí. Wọ́n ní pásítọ̀ Dábìrì, wọ́n ní yàrá náà ló ti sọ lẹ́nu gbàtọ́ wáyà yìí káwọ́ tó dé, wọ́n ló fún àwọn mùsùlùmí ní Mẹ́kà mẹ́ta àti Jerusalem kan fáwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. Àgbàlá Gabriel wa ní mọ́sálásí wọn àjọkọ ni wọ́n dáwó sí dáadáa, wọ́n dáwó sí dáadáa. Ta ló ní kírísítẹ́nì ọ̀gbọ́dọ̀ nínú owó mọ́sálásí? Yóò ní dáadáa, wọ́n sì ní náà tọ̀ tọ̀.
Ṣèyí Mákindé, owó àpò ara ẹ̀ ló fi.
Allah tọ̀. Bàbá wa akéwàgbà góòlù wọ́n wí bẹ́ẹ̀ o, hikayatan minhu rọ́wíre o. Tọ̀, wọ́n ní mọ́sálásí àwọn àtàdọ́múnù. Wọ́n ní kílẹ̀ pé wọ́n kílẹ̀ pé àwọn àtàdọ́múnù.
Tàdọ́múnú.
Àwọn kílẹ̀ àwọn.
Tàdọ́múnú.
Wọ́n ní àwọn farabalẹ̀, ṣé súfì ni wọ́n? Alùsùnà ni wọ́n. Wọ́n láwọn àtàdọ́múnù, wọ́n ní alùsùnà ni wọ́n ní rúurú. Wọ́n lọ wá wó, wọ́n ló wó mọ́ọ̀sì wọn, wọ́n fi ṣe títì.
Ó wá lọ kọ́ èyí tó ní agbára jù bẹ́ẹ̀, ó wá kọ́ fún wa. Kò ṣeéṣe wípé ah, èmi Kírísítẹ́nì ní mi, ẹ ṣe àwọn akọ́kọ́ láti fáwọn mùsùlùmí, mo wo náà nìyẹn. Ó wá kọ́ èyí tó dáa, tó yanjú, tó ó ní gbogbo Ọ̀yọ́ State, ó ní kò sí èyí tó dáa tó wọ́n tó ní mọ́ṣáláṣí Ọlọ́run ọ̀gbọ́dọ̀ dáa òun ọlọ́run wa kọ́lé kéwù. Ṣèyí Mákindé yẹ gómìnà Ọ̀yọ́ State yìí, ah, máa yẹ dáa gan o.
Ó ní kan ṣe.
Ah.